Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ keje oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni àmì òróró lòdì sí ẹni àmì òróró. Àkọ́sórí wa lárí nínú ìwé Sámúẹ́lì orí 24 ẹsẹ̀ 6. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí i, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Sámúẹ́lì kínní orí 24 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Ó sì ṣe nígbà tí Sọ́ọ̀lù padà kúrò lẹ́yìn àwọn Filistini, a sì sọ fún un pé, wò ó, Dáfídì ń bẹ ní aginjù Engedi. Sọ́ọ̀lù sì mú 5,000 akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì, ó sì lọ láti wá Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. Ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà lé ọ̀nà, ihò kan sì wà níbẹ̀. Sọ́ọ̀lù sì wọ inú rẹ̀ lọ láti bọ́ aṣọ rẹ̀. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún un pé, wò ó, èyí li ọjọ́ náà tí Olúwa wí fún ọ pé, wò ó, èmi ó fi ọ̀tá rẹ lé ọ lé ọwọ́, ìwọ ó sì ṣe é gẹ́gẹ́ bí ó ti lọ ní ojú rẹ. Dáfídì sì dìde, ó sì yọ́ lọ kẹ́lẹ́ sí etí ihò náà. Ó sì yọ́ lọ gé etí aṣọ Sọ́ọ̀lù. Ó sì ṣe lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí tí òun ké etí aṣọ Sọ́ọ̀lù. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí i, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá a sọ̀rọ̀ nípa bí ìfàmì òróró yàn ṣe lè léwu nígbà tí a kò bá lò ó bó ti yẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ẹni àmì òróró gbàgbọ́ pé ìkìlọ̀ láti máa kíyèsára pẹ̀lú ìfàmì òróró yàn kò bá àwọn wí. Èyí kì í ṣe òótọ́. Wípé o jẹ́ ẹni àmì òróró kò fún ọ ní àyè láti jẹ́ ìjàmbá fún ẹni àmì òróró mìíràn. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ohun gbòógì tó ń pa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n máa ń sọ̀rọ̀ àwọn akẹgbẹ́ wọn ní ibi. Nígbà tí àtúbọ̀tán rẹ̀ bá dé, wọn yóò tọ Ọlọ́run lọ pẹ̀lú àròyé. Wọn yóò sì máa wòye ìdí tí nǹkan náà kò fi lọ déédé fún wọn. Ní inú ìwé Sámúẹ́lì kínní orí 24 ẹsẹ̀ 1 sí 6, àǹfààní tó ṣọ̀wọ́n wà fún Dáfídì láti pa ọba Sọ́ọ̀lù, ẹni tí ó ti wá oríṣiríṣi ọ̀nà láti pa òun fúnra rẹ̀. Inú àwọn atẹ̀lé Dáfídì dùn nígbà tí àǹfààní náà yọ, ṣùgbọ́n Dáfídì kọ̀ láti pa á. Ẹ̀wẹ̀, kí Sọ́ọ̀lù lè mọ̀ pé òun súnmọ́ tó láti lè pa á tí ó bá ṣe pé ó fẹ́ pa á ni, ó gé díẹ̀ lára aṣọ rẹ̀. Bíbélì wí pé ọkàn rẹ̀ gbọgbẹ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ara rẹ̀ kò balẹ̀ pẹ̀lú ohun tí ó ṣe. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti kọ Sọ́ọ̀lù sílẹ̀, Dáfídì sì rí i pé Òun kò lè gbé ọwọ́ sí i nítorí ó jẹ́ ẹni àmì òróró. Mo rántí nígbà tí a fi mí jẹ olùṣọ́ àgùntàn tí mo sì gba àmì òróró. Fún ọjọ́ 3 lẹ́yìn tí wọ́n da òróró lé mi lórí, mi ò wẹ̀ nítorí mo fẹ́ràn ìfàmì òróró náà. Ó gbà mí ní àsìkò díẹ̀ kí n tó mọ̀ pé kò sí iye ọṣẹ tó lè fọ àmì òróró náà dànù. Ní kété tí ènìyàn bá ti gba àmì òróró, ẹni náà yóò jẹ́ ẹni àmì òróró síbẹ̀ kódà nígbà tí ó bá padà sẹ́yìn. Kódà nínú ipò ìpadà sẹ́yìn rẹ̀, o ní láti kíyèsára nípa bí o ṣe ń bá irú ẹni bẹ́ẹ̀ lò nítorí ìfàmì òróró yàn tí ó wà lórí rẹ̀. Mi ò fi ìgbà kan rí sọ̀rọ̀ tí kò dára nípa àwọn olùṣọ́ àgùntàn tó ti kúrò ní ìjọ Ìràpadà lọ́nà àìlọ́lá. Ìdí ni pé àmì òróró ṣì wà lórí wọn, mi ò sì fẹ́ wàhálà kankan pẹ̀lú Ọlọ́run. Ohun tó yàtọ̀ ni ìgbà tí Ọlọ́run fúnra rẹ̀ bá fi òǹtẹ̀ lu irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, Ọlọ́run lè lo ohun èlò tí ó lò láti fi òróró yan ènìyàn Ọlọ́run láti bá ènìyàn Ọlọ́run kan náà wí. Ní irú èyí, ohun èlò ń ṣe aṣojú Ọlọ́run ni. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 29, Sámúẹ́lì kọ̀ láti jọ́sìn pẹ̀lú Sọ́ọ̀lù àti nítorí Sọ́ọ̀lù kò fẹ́ kí ojú ti òun níwájú àwọn ẹmẹ̀wà rẹ̀, ó fa Sámúẹ́lì padà, ó sì ya aṣọ rẹ̀. Sámúẹ́lì yí padà, ó sì wí pé, a fa ìjọba rẹ ya kúrò lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n ó jẹ́ kó hàn kedere pé ìdí tí ó fi pa àṣẹ náà ni pé Olúwa tí ó rán òun láti fi àmì òróró yan Sọ́ọ̀lù ń ṣe ìdájọ́ lórí rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí, ẹni àmì òróró lòdì sí ẹni àmì òróró. Kò ní fi ṣe bí ó ti wù kí àmì òróró rẹ pọ̀ tó, má ṣe rí ẹni àmì òróró mìíràn fín. Orin Ó Dá Mi Lójú.
Ó dá mi lójú, mo ní Jésù. Ìtọ́wò adùn ọ̀run lèyí jẹ́. Mo di àjogún ìgbàlà ńlá. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, àtún mi bí. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo kọrin náà. Mo ní Olùgbàlà mi títí, mi títí. Mo sọ ìtàn náà, mo sọ fáráyé. Mo kọrin náà, mo máa kọrin náà. Mo ní Olùgbàlà. Fìyìn fún mi títí.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka ìwé Sámúẹ́lì kejì orí 23 àti orí 24. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí Péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.